Ẹ jẹ́ agbága ká wá kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Àwọn obìnrin, ẹ gbága, ẹ gbága, ẹ wá jókòó. Nígbà tí mo fẹ́ ọkọ mi láàárọ̀ ayé mi, a gba ilé kan tá à ń gbé, ṣùgbọ́n láàárín kan, ìdààmú kan dé, kò sí owó. Èmi àti ọkọ mi a ní láti padà sílé bàbá rẹ̀ níbi tí bàbá rẹ̀ kọ́. Wọ́n fún wa ní yàrá kan ńbẹ̀. Inú mi ò dùn tó, ṣùgbọ́n bí orí dání sí, òun là á gbé. Mo ṣáà gbìyànjú láti máa wáṣẹ́ pé mo ṣáà kúkú kàwé. Mo gbìyànjú àti wáṣẹ́ o, ṣùgbọ́n iṣẹ́ ta rí bí ẹni tí ò ṣiṣẹ́ náà ni. Mo wá rí àwọn ìwà tí ìyá ọkọ mi ń wù. Hey! Kíní ìgbóná tó jẹ́ pé ẹ̀mí mi ò balẹ̀ mọ́ tí n bá ń jẹun. Tí ìyá ọkọ mi bá gbé ìwà yìí dé, á dàbí kí n sálọ. Ṣé ẹ mọ àwọn ìwà òun ṣe mí ò ń gbà mí tó jẹ́ pé tó bá ti bú mi tán báyìí, tọkọ mi bá dé, ìyá ọkọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe pẹpẹ fúrú pẹpẹ fúrú. Eléyìí ò lè jẹ́ ní tí ẹ lè fi ẹjọ́ sun ọkọ mi. Ọjọ́ tí mo tiẹ̀ wá gbìyànjú pé kí n sọ fọ́kọ mi pé màmá ń ṣe nǹkan báyìí, ọkọ mi gbaná jẹ ni. Ó léèyàn burúkú ni mí. Ìyá tó jẹ́ pé bí ṣe ń fẹ́ mi lójú ní ń fẹ́ mi lé, ló ń fẹ́ mi lẹ́sẹ̀ ní ń fẹ́ mi lápá. Pé kódà pàápàá ṣé òun rí bí màmá ṣe máa ń bá mi sá aṣọ tí èmi bá fọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kíní dùn mí, mo sì jẹ́ ẹnìkan tí ò ń sábà rojọ́ ilé mi fún àwọn òbí mi. Torí tó bá tán nínú mi, ó lè má tán nínú àwọn òbí mi. Nígbà wá dé àárín kan, wàhálà yìí pọ̀ débi tó jẹ́ pé ẹ̀mí mi ò gbé mọ́. Mo bẹ̀rẹ̀ sí ní dásọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo ṣe pé àwọn òbí mi ní ọ̀kan ni pé mo fẹ́ fi ìgbéyàwó mi sílẹ̀. Ìyá mi pariwo pé yéè, mi ò kọ́kọ́ o, dákun, Tókẹ́, mo kọ̀ọ̀kọ̀, mo ṣe, kí ló ṣẹlẹ̀ tó sọ fún wa? Mo ṣáà gbìyànjú àti sọ díẹ̀. Bí mo ṣe wá sọ díẹ̀ fún àwọn òbí mi tó, gbogbo ohun tí mo sọ pé ó ń ká mi lára yẹn ò jẹ́ nǹkan kan lójú wọn. Ǹ bá mọ̀ kí n ti gbọ́ràn sí wọn lẹ́nu. Bí mo ṣe gbéra ńjọ́ kan nìyẹn. Mo kó ọmọ mi bí mo ṣe lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan, ìyẹn jẹ́ Kíkẹ́. Kíkẹ́ ni mo ti máa ń fi ẹjọ́ sùn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ló mọ̀. Mo ṣe gbéra ni tí mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Nígbà mo dọ́dọ̀ ọ̀rẹ́ mi, ṣe bóun náà tẹ̀ tí ì fọkọ, ó sì ti gbálé, òun sì ní iṣẹ́ tó dáa. Bí mo ṣe ń gbé bẹ́ẹ̀ rèé. Lẹ́yìn náà mo rí iṣẹ́, ọkọ mi wá mi, wá mi, wá mi. Mo mú nọ́mbà tí mò ń lò, mo yí padà, mi mọ̀ pé àbámọ̀ ni màá kó lórí rẹ̀. Nígbà tí mo rí iṣẹ́, inú mi dùn. Mo padà rí arákùnrin kan tó lóun fẹ́ fẹ́ mi. Mo wá ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún yín pé olè lóun fẹ́ lọ mọ àwọn òbí mi o, títorí àwọn òbí mi ní má kọ̀kọ́ tí mo kọ̀, mo sì kọ́ torí wàhálà ìyá ọkọ mi ni pé ó jọ pé wọ́n fẹ́ kí n kú sínú ìgbéyàwó òun ni. Nígbà tí arákùnrin kan ní ìfẹ́ sí mi, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá mi tó yẹ pé òun náà máa ń fún mi létí ìgbọ́ láti gbọ́rọ̀ mi nígbà tí wàhálà yẹn wà. Mo ṣàlàyé fún màmá náà, mo ní mo fẹ́ mọ́kọ wálé. Ẹ̀gbọ́n ìyá mi lọkọ mi lọ́mọ yẹn, ọkọ tí mo fẹ́ lẹ́ẹ̀kejì. Nígbà tí ìgbéyàwó wa pé ọdún 3 tí mo ti bímọ kìíní fún, mo wá rí pé bó ṣe máa ń na ọmọ mi tí mo mú wá fẹ́, ó ti pọ̀ jù. Òun náà dẹ̀ rèé, ó ti fẹ́ ìyàwó kan rí tó jẹ́ wípé ìyàwó òun bímọ fún un. Ó wá di ní ọjọ́ kan, tọmọ mi bá ti ṣe nǹkan kékeré, ìyẹn ọmọ tí mo mú wá fẹ́ o, ó máa ń na nínú ẹ̀ tí wọ́n ń pọ̀ jù, ẹ̀mí mi ò gbé mọ́. Mo wá sọ pé kó dákun, bó ṣe ń na ọmọ yìí ò tẹ́ mi lọ́rùn, bẹ́ẹ̀ sì rè kó na èyí tí mo bí fún bẹ́ẹ̀. Ah! Kí ló lè fà? Kí ló ṣẹlẹ̀? Lọ́jọ́ kan, àwọn ọmọ tí ìyàwó rẹ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀, ìyàwó àárọ̀ tòun náà tó bí fún, wọ́n wá pè lórí fóònù lọ́jọ́ kan, wọ́n á sọ pé, "Daddy, ẹ wo, mummy ò fún wa lóúnjẹ o, wọ́n ná wa ná wa, wọ́n ní a ṣe kinní kan." Nígbà táwọn ọmọ yẹn sọ̀rọ̀ tán, ó ní ó ṣàbẹ̀ wọn kó má bínú pé òun á pè ìyá wọn. Kò pẹ́ lẹ́yìn náà ló bá pe ìyá wọn. Èmi náà sì wà nílé ìdáná, mò ń gbọ́. Ló bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀. Ó ṣe máa na ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn nínú oṣù wo nìyẹn? Kíní kan, kíní kan, kíní kan, kíní kan, kíní kan. Tó fohùn sílẹ̀ gidi gan, tó ìjọ pariwo léra wọn lórí tí mo sì ń gbọ́ ariwo arábìnrin náà lórí fóònù. Ńgbò wá tún di oṣù kejì, ọmọ mi tún ṣe kinní kan fún un. Ó tún bẹ̀rẹ̀ sí ní ná ọmọ yẹn tó jẹ́ pé ara ẹ̀ máa ń sábà bó. Bí mo ṣe dìde lọ́jọ́ kan nìyẹn. Mo ní kí ló dé? Má na ọmọ yìí mọ́. Ó ní ẹ, tó bá ní má bẹ ọ̀nà mọ́, ẹ ń bá ọ̀tọ̀ nìyẹn. Láti ìgbà tí mo ní kó má na ọmọ mọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹrú nínú ilé tó jẹ́ pé ọmọ tó ti ju ọmọ ọdún 11 lọ, ó mọ̀ pé nínú ilé wọn ò fẹ́ òun. Ìbànújẹ́ wá gorí ọkàn mi. Mo wá pe ẹni tó jẹ́ ìyá rẹ̀, mo ṣàlàyé fún pé nǹkan tárákùnrin yìí ṣe fọ́mọ yìí ò dáa. Kí ló dé? Ó ṣáà rí mi pé mo lọ́mọ kó tó fẹ́ mi. Kékeré kọ́ o. Bóyá ọkọ mi ṣe pè mí ní àárọ̀ ọjọ́ kan ní ó ń ṣe ọjọ́ Sátidé pé òun fẹ́ rí mi, ń bá gbéra, ń bá lọ, bá kí màmá dáadáa. Mo tẹ̀ bá wọn tó ń dáná, bá wọn dáná, bá wọn fọṣọ. Màmá ní à, ọkọ mi ni o. Pé nígbà táwọn bá a sọ̀rọ̀ pé mo ní mò ń nà, mo ní nǹkan kan ni kí n fọwọ́ mú, bí a kí n fọwọ́ mọ́ ọmọ àbí kí n fọwọ́ mú òun. Mo lanu kalẹ̀, mi lè pàdé. Mo ní màmá, màmá, kí ni mo ṣe fọ́rákùnrin? Màmá ní èèyàn dáadáa ní òun sọmọ burúkú. Ṣùgbọ́n n kò dẹ̀ ti sọ báyìí pé ìwọ náà dákun, bóyá kó fi ilẹ̀ kó máa na ọmọ, kó fi ọgbọ́n mi máa bá wí. Kí n fi ọgbọ́n mi máa sọ fọ́kọ mi kó máa nà ọmọ, pé kí n má sọ bí mo ṣe ń sọ tẹ́lẹ̀. Ah! Mo gbìyànjú àti ṣàlàyé fún màmá ṣáà ní, ẹ, ìwọ náà ó ti lágídí jù, ó ti látẹnumọ́ jù. Mo ṣáà dákẹ́, mo kúrò lọ́dọ̀ wọn, mo kí wọn. Nígbà mo délé, mo wá sọ fọ́kọ mi pé màmá sọ nǹkan bá bá bá. Ó ní bẹ́ẹ̀ ni. Wípé òun ò fẹ́ sọ kó bá lọ dìjà láàárín mi àtòun náà ló ń ṣe sọ fún màmá kó kìlọ̀ fún mi. Mo wá sọ fún wọn ní dákun, ṣé o lè sọ ọ̀rọ̀ ń sọ lójú mi? Ọkọ mi sì sọ bẹ́ẹ̀. Ó ní wàá fọwọ́ mú bóyá ọmọ yìí àbí èmi ni. Ah! Bá sọ fún mi ní wá ń bí. Ọmọ tí mo bí fún ẹ àti èyí tí mo mú wá, abẹ́ mi ni wọ́n ti jáde.
Mo sì mọ ìyà tí mo jẹ nínú oyún àwọn méjèèjì. Bó o ṣe tọ́jú èyí tí mo bí fún ọ náà ni kò fi tọ́jú ọmọ ẹ̀. Kí ló dé? Mi sọ ju yún lọ. Bọ́kọ mi ṣe dìde ní pé wá ń bì. Tí n bá ti lè yọ̀ǹda ọmọ yìí kóun ṣe bóun ṣe máa bá mi kọ́ tí yóò ṣoríire láyé, pé kí n gbọ́n ọmọ kúrò nínú ilé, kí n fìgbéyàwó sílẹ̀, kí n sì mú èyí tí mo bí fóun sílẹ̀. Ibẹ̀ ni mo ti lanu kalẹ̀ pé ẹ gbà mí. Kí ni kí n ṣe? Ṣé wàá fi ilẹ̀ kó pa ọmọ yìí mọ́ mi lọ́wọ́ ni? Àbí nítorí pé kọ́mọ máa kà fún mi pé mo ti fọ́kọ kínní, mo tún fẹ́ kejì? Ah! Ohun tó wá jẹ́ n kábàámọ̀ ni pé n bá ti mọ̀, kí n ti dúró lọ́dọ̀ ọkọ àárọ̀ mi. Ṣé bí ìyá ọkọ mi tá à ń sọ yìí náà, màmá ti dàgbà, wọ́n ti kú. Ṣé bọ́kọ mi ló wà tó ti fẹ́ ìyàwó mi, bẹ́ẹ̀ dẹ̀ ọkọ àárọ̀ mi onísùúrù ní tá bá mọ́wọ́ ìyá ọkọ rẹ̀ kúrò ńbẹ̀. Mo kábàámọ̀ o, kí lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin. Ẹ kọ́rọ̀ wa má ba dàbí ẹni tó ní kò ṣe tó, tó lóun ṣe tó tòótọ́, ẹ wá gbà mí o. Ṣé kí n fọkọ mi lẹ̀ ni? Àbí kí n mọ́mọ́ mi kí n máa lọ torí ó ti ní ìkan ni kí n fọwọ́ mú? Ọ̀rọ̀ yìí bà mí nínú jẹ́, dákun, kí ni kí n ṣe? Wọ́n máa kà fún mi. Wọ́n ní mo tún ti kúrò nílé ọkọ àkọ́kọ́, mo ti kúrò nílé ọkọ kejì, ẹ dákun, ẹ là mí lọ́yẹ. Ẹ̀yin ará abúlé Yorùbá dùn tó, ìtàn ẹnìkan rèé o, ẹ dákun. Èmi gan pàápàá ò mọ ohun tí mo lè sọ sí. Kódà ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ẹ jẹ́ a gbọ́ tí yín ní comment section.